Ẹ̀dá láyé o. Alẹ́sẹ̀ mi jòwúrọ̀ lọ bàbá rere.
Àdúrà gbogbo ẹ̀dá nílé ayé ni kí ayé wọn tòrò, káwọn àgbà wa má fọ̀pá tanlẹ̀ níbùjẹ́ ẹran. Gbogbo àdúrà yìí lélẹ́dùwà kúkú ń gbọ́. Àmọ́ àwọn ẹ̀dá la kọ̀ tá ò gbé ìgbésẹ̀. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo mùtúmùwà, pàápàá àwọn tá ò fẹ́ ìgbé ayé ìnira fún àwọn àgbà wa gbogbo. Ilé ìtọ́jú tó péye fún àwọn arúgbó kan ti kalẹ̀ gbọ̀n sílùú Ẹ̀gbá. Mercy Healthcare Home ló ń jẹ́. It's a home away from home. Ibi tí ìtọ́jú tó péye sodo sí fún àwọn arúgbó wa. Àwọn yàrá wọn jojú ní gbèsè, àyíká wọn sì rẹwà jọjọ. Ìpèsè oúnjẹ tó tọ́, tó yẹ, tó sì dára fún àwọn arúgbó. Kì í ṣe ibi táriwo ti lè ṣèdíwọ́ fún ìlera. Gbogbo àǹfààní tó yẹ àwọn arúgbó ló wà níbẹ̀. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó nílẹ̀ yìí àti lókè òkun ló ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣebí náà wò ló bí yọ ọ̀kẹ́rẹ́. Mercy Healthcare Home wà ní Sodalamu Street, Olómore, nílùú Abẹ́òkúta. Ẹ̀lú wọn ní 08084771082. Mercy Healthcare Home, ibùgbé tó rẹwà fún àwọn arúgbó wa. A ò ní rágó kẹ́yìn ayé wa o.